Jẹ́ òkè pọ́dún jẹ́ o, àkànàmàgbò àkànàmàgbò èèpọ̀dún jẹ́ o, ọlọ́dún ní mọ̀ọ́dún ẹ̀ lọ́dún. Adékúnlé okú ọdún o, elékùkù mọ́dún rẹ̀ lálárèrè. Babaláwo Adékúnlé o, Fáwùyí okú ọdún, ọlọ́dún ní mọ̀ọ́dún ẹ̀ lọ́dún. Òkìkí ọlá kú ọdún kú ọdún o lónìí, ọlọ́dún ní mọ̀ọ́dún ẹ̀ lọ́dún, ọ̀dà mi lójú. Elékùkù mọ́dún rẹ̀ lálárèrè, oyin mọ̀ tiẹ̀ nínú kókó gí àbìrìbòjò mọ̀ tiẹ̀ ní sáà. Adékúnlé o, òkìkí ọlá, ó ti sọ ọdún eléyìí, ó ṣe tẹ̀mí sí i, ó ti dára, kò ní dìbànújẹ́ mọ́ ọ lọ́wọ́. Àbọ̀rúbọ̀yè nílé Ifá, babaláwo Adékúnlé òkìkí ọlá o, àbọ̀rúbọ̀yè lọ́dọ̀ babaláwo gbẹ̀fà kàrídà ọmọ babaláwo ọgbẹ́yìn kù lémọ yóò dùn tó wù lójú ọpọ́n àìgbọ́ fáláwọn òkè. Adékúnlé fákan ò sí ní para o, ó ti sọdún eléyìí, ó ṣe tẹ̀mí sí towó tọmọ láì kú baálẹ̀ ọ̀rọ̀. Adékúnlé o, ó di ilé àwọn bàbá rẹ̀. Òkìkí ọlá mọ̀ gbọ́ o, Adékúnlé o, Ìbàdàn Olúyọ̀lé, ọmọ àjòrò sùn, ọmọ agbọ́ sásá mọ́mọ́ sá ẹ̀ túnde, ọmọ agbọ́yàyà mọ́mọ́ ya. Ìbàdàn mẹ́rù bàbá yín, mẹ́rù bàbá yín labẹ́rú mẹ́rù lójú ogun, bàbá yín lajó gángan rè ìwàrun afàdàmọ́jágún lùjàyè. Èèyàn tó bá rógun sá ní Ìbàdàn bínú sí o, dákànlù kan lójú ogun, ọ̀tẹ́gbọ̀ngbọ̀nà sómi sùúrù. Èèyàn tó fàdábọ̀dé o, Ìbàdàn yọ o, abẹ́lẹ̀ tà séèyàn tó kí tiẹ̀ bọ́lẹ̀. Ẹ̀yin lọ́mọ agẹ́sìn kó lè wọ́n mọ̀ kì í nígbà gbogbo. Ẹ̀sà òpin nìyẹn, ará ògbójò bájídé, ọmọ arégún símọ́délé ọkọ onímí òjò, ọmọ arólú owó ọlá mi òjò, ọmọ arégún ṣeré òjò mọ́ bẹ́ẹ̀ mi ò ní jẹ́. Bájídé kẹfò níbùnmi tó níta náà, kálukú lọ́jọ́ ìyá rẹ̀ lójú. Àìná níyà ológbòjò ń jẹ́. Bájídé ni bàbá tó bí yín lọ́mọ, ẹni bàtà bà lẹ́yìn jẹ́ náà ní ké lọ́mọ yọ ike mi ọjọ́ tó yá, kẹ́ ẹ mọ́ ṣe gbé mi fọ́ya gànpẹ́ mi ọjọ́ tó sà, ẹ mọ́ ṣe gbé mi fọ́sà láwẹ̀. Ike mi wá di kí àmúṣe ìyọmọ eégún símọ́délé ọkọ. Ẹ̀kú di mẹ́fà lògbìn lé, kí ní ṣe tóbìnrin ọmọ àwo? Ẹ̀kú ṣe mẹ́fà nígbà lẹ̀, kí ní ṣe tóbìnrin ọmọ àwo? Ẹ̀kú ṣe mẹ́fà mo lògbò ẹ̀wà sọ egúngún bó ṣe lu kámẹ́lá bí ajere tògbínsẹ̀ tìgbòròṣẹ̀. Gbogbo ọmọ ẹ̀sà ògbìn wọn gbọ́dọ̀ fọkàn kan lẹ̀ nígbà lẹ̀. Téèyàn bá fọkàn kan lẹ̀ nígbà lẹ̀, ó ti sá bàbá rẹ̀ lọ́gbẹ́. Mo lémi ò ní fọkàn kan bàbá mi. Ẹ̀sà ògbìn mọ́ gbàgọ́ mọ́ta àdírẹ́kẹ́, ẹ̀sà ògbìn mọ́ gbàgọ́ mọ́ mi ìyàn mo sọwọ́ gẹ́ngẹ́ lábẹ́ ìlàbàlà. Ológbòjò ọmọ adélé tejiteji, òjò láró mi wẹ̀ ńlẹ̀ àrólú. Ẹ̀kú òsín ògbìn òsín lé ìkan ti múlé ológbìn níbi kan bá múlé kíkọ́ mọ̀ ṣe mẹ̀kú wọn. Ẹ̀sà ògbìn mọ̀ rẹ̀yìn ọrùn ìyá súnké sí olóṣògbìn sòlóṣògbìn ń rìn ìdèwò kí n tójó. Ẹ̀sà ògbìn ọmọ àríkè ọmọ àríkè yàn bí ẹ̀yìn gbẹ̀dẹ̀, òjò láró mi wẹ̀ ńlẹ̀ àrólú. Ẹ̀sà ògbìn o, ọmọ arégún sinmọ́délé ọkọ tòníta náà, kálukú lọ́jọ́ ìyá rẹ̀ lójú. Ẹ bá ń bòjò ọmọ arólù owó o, ẹ bá ń bòjò kọ́mọ béèrè mi ò ní jẹ́. Bájídé ẹ̀sà ògbìn kẹfò níbùn mi, àìná nìyá ológbòjò ń jẹ́. Bájídé ni bàbá tó bí yín lọ́mọ, ẹni bàtà bà lẹ́yìn jẹ́ tí wọ́n ní ké lọ́mọ yọ ike ẹ̀yìn ọjọ́ tó ya, kẹ́ ẹ mọ́ ṣe gbé mi fọ́ya gànpẹ́ ẹ̀yìn mi ọjọ́ tó sà, kẹ́ ẹ mọ́ ṣe gbé mi fọ́sà láwẹ̀. Ike mi wá di kí àmúṣe ìyọmọ àrégún símọ̀ délé ọkọ̀. Ẹ̀sà ògbìn mọ́ ọ̀rẹ́ yìí ọ̀rùn ìyá súnké sí ló lè mẹ́gùn ṣeré o, ló lè mẹ́gùn ṣeré, àfọmọ́ ológbòjò ló lè mẹ́gùn ṣeré. Ẹ̀sà gbé ológbòjò ọmọ arólù owó o, ẹ̀sà ògbìn ológbòjò ọmọ arólù owó o. Adékúnlé o, òkìkí ọlá, kò ní jẹ́ ọ̀tẹ̀ o, kò ní jẹ́ ọ̀tẹ̀. Ọ̀sẹ̀ méjì ìtọ́tẹ̀ Ìbàdàn kò ní jẹ́ ọ̀tẹ̀. Ọlọ́run mọ̀jẹ̀ òsè yìí láṣẹ mọ́. Fáwùyí mọ́ gbọ́ o, kórìí rẹ̀ mọ́ jẹ́ òsè yìí láṣẹ mọ́. Bàbá lókè mọ́ jẹ́ òsè yìí mọ́ láàyè.
Happy birthday to you. I wish you long life and prosperity.